Subscribe now and press the bell icon. Never miss an update.
Ọpẹ́ fún Ọlọ́run Ọba àti títóbi rẹ̀. Gẹ́gẹ́ bí ìjókòó àwọn àgbàlagbà ní ìlú wa Oníṣáájú tí ọjọ́ yìí ti pẹ́ nù tàn. Ọ̀gá àwọn sí wa Usman. Bí ìlú bá rí báyìí tí àwọn èèyàn wá ń jẹ̀ náà yí pé káwọn àfáà wọ́n máa wọ̀lú wá, báyìí Ọlọ́run máa wọ̀lú wá fún wọn ṣàdúrà síbẹ̀, kò sí kankan tí wọ́n ń fẹ́ bẹ́ẹ̀ tọ́ta yọ pé kọ́lọ́hún fúlù náà lágbàríkà. Agbọ́ lẹ́nu bàbá Sheikh Adam ẹ̀rí àwọn ọ̀tá láàárín wípé ọjọ́ eré Ìlọrin bó ṣe dàbí pọ́pọ̀ nì ó kéré sí àwọn òǹkà ọjọ́ orí ìlú míì. Àmọ́ àlùbáríkà lọ ni ó ju ìlú mi lọ lọ́fà. Nítọ́fà ni pé gbàdá Kùránì sọ yí pé.
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
Wọ́n ní ìwé ẹrú mi.
أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى.
Rùsùlù ní àjọ ànábì ọ̀pọ̀. Àmọ́ ìyá fẹ́ lò kọ́ ọ́n. Torí lọ́wọ́ rùsùlù ó lè jẹ́ kan, ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta, báwọn kan bá rí báyìí, àwọn kò rí báyìí. Àmọ́ àpanupọ̀ gbogbo àwọn àfáà ni pé ó rìn. Ebe ìrìnàjò yẹn wáyé láti Bẹ́ẹ̀tì àti Mọ́kà lọ sí Masjid Al-Aqsa ní Kudus. Ọlọ́run ní mo bẹ́rù mi rìn.
ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى.
Masjid Al-Aqsa tí mo fẹ́ lò ní pé.
الذي باركنا حوله.
Al-Aqsa ni alladhi barakna.
حوله.
Ó mọ́tà tó yá pé barakna hawlahu. Gbogbo agbègbè mọ́tà sí náà báyìí, àlùbáríkà pọ̀ bẹ́ẹ̀, àlùbáríkà sọ̀rọ̀ síbẹ̀. Àwọn abáàní wá ní kí ni barakna hawlahu. Àlùbáríkà Ọlọ́run fún ìfà ìsọ̀rọ̀ sọ̀rọ̀ síbẹ̀. Òun ní fún ànájọ́ Ọlọ́run. Àwọn ẹ̀ka ní Israẹli wọ́n jáde níbẹ̀ wù pípọ̀. Ní Israẹli wọ́n jáde níbẹ̀ pípọ̀. Sọ pé bọ́ bá ń ka Al-Quran, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń pè ní àwọn asbat. Ìgbà tí ń sọ nínú Al-Quran tí ń sọ yí pé.
والأسباط.
Ẹ̀yọ́ èèyàn kọ́.
إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده وأوحينا إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط.
Ó ní Ànábì Muhammad.
أوحينا إليك.
Mo ránṣẹ́ sí ọ.
كما أوحينا إلى نوح.
Ọlọ́run ní mo ṣe ránṣẹ́ sí Ànábì Nuhu, mo ránṣẹ́ sí ẹ náà.
والنبيين من بعده.
Lọ́dọ̀ àwọn tí wọ́n bàlágà, Ọlọ́run bá ṣe kọ́ sínú. Olúwa nàbí.
دين من بعده.
Ọ̀pẹ́ máa kà á, wọn ránṣẹ́ káwáyá, wọn ránṣẹ́ ànábì nàbí báyìí yóò ṣe kọ́ sínú lẹ́wọ̀n. Àtàwọn ànábì tó wà lẹ́yìn ìlú torí wọ́n pọ̀.
وأوحينا إلى إبراهيم.
Wọ́n ránṣẹ́ sí Ibrahima.
وإسماعيل.
Ismaila.
وإسحاق.
Ìsìákà.
ويعقوب. والأسباط.
Wọ́n ránṣẹ́ sí àwọn ọmọ ànábì Yakuba. Àwọn àsìbáàtì gbogbo àwọn tó wí wù ní jẹ́ máa Yakubu yẹn.
Gbogbo wọn pátápátá Israẹli ni wọ́n ti jáde. Èyí àbí tí ń sọ yí pé bá.
باركنا حوله.
Ọlọ́run ní bàrákà ọ̀rọ̀ àwọn ibi tí wọn àbáríkà sọ̀rọ̀ sí àbáríkà làwọn ànábì tó jáde bẹ́ẹ̀ ó nítorí kí ni.
لنريه من آياتنا.
Ẹ bá wọ pléènì tí pléènì bá dìde ní támákì báyìí tí bá lọ wọn ò bí dá níbi tó ti dìde kó lífì kó gòkè yóò máa ta sí lọ ni, yóò máa ta sí lọ ni. Wọ́n ti fa red kìíní ẹ̀ sílẹ̀ ibi tí ó ti pík gòkè wọn tó bá débẹ̀ yóò lífì. Ìjẹ́ pé báyìí nígbà bá dé àyè wọn kò lè lífì tó fi wá ní ọlẹ́.
لنريه من آياتنا.
Kó lè rí màá dé àwọn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ibi táwọn ẹni Ọlọ́run bá ti sodo sí.
Allah.
Ọjọ́ Ìlọrin kéré kí ló dé alága? Àwọn afá pọ̀ bẹ́ẹ̀ ni.
باركنا حوله.
Àwọn bàbá kí ná áwùlà wọn. Ṣé àlùyìn àti gbogbo àwọn sọ́ọ̀rù sí àlùyìn? Àwọn tí wọ́n bá àfa àgbà tí wọ́n bá àfa àgbà ṣiṣẹ́. Àwọn bàbá kí ná áwùlà wọn. Sọ wá gbogbo àwọn bàbá kí ná áwùlà wọn yẹn. Bọ́lá sì ka àwọn ọmọ àbáàtì yẹn, àwọn ọmọ Yakubu àwọn bẹ́ẹ̀ lọ́sàn àwọn àfa yìí.
Allah.
Bó ṣe kà wọ́n bẹ́ẹ̀ ló ṣe àwọn ọmọ Ṣéwù Álímì sọ pé ìkọ̀ọ̀kan nínú wọn mo sọ́lù àti kan ní Èkó lọ́sẹ̀ tó kọjá. Mo ní ọ̀gá màkàmà lọ́dọ̀ Ọlọ́run tẹ́rù sì gbọ́dọ̀ dù kọjẹ́ kò sí màkàmà tó kọjá òbúdíà àbọ̀dúntì ní ó kù jẹ́ rọrùn ìbọn bá jẹ́ yóò tó kànjú ọkàn. Èèmọ̀ sọ ìgbẹ́jẹ̀ lọ́ọ̀yà àwọn ẹgbẹ́ ìgbà tó náà fẹ́ sí àwọn ẹgbẹ́ Ọlọ́run tó kúkú ga jù náà nù lẹ́yìn Ọlọ́run àwọn màláíkà tó tún ga jù àwọn ànábì Ọlọ́run ló ga jù. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní ka gbogbo wọn, ó bẹ̀rẹ̀ sí ní kà wọn. Ìgbà tí èso.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ọba tó gbogbo àwọn yìí yàrá náà àyèmọ́ta. Ọlọ́run ni mo ṣe wọ́n lásìwájú. Gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n aṣíwájú ni mo ṣe wọ́n.
يهدون بأمرنا.
Wọ́n sì mọ̀nà pẹ̀lú àṣẹ wa ní.
وأوحينا إليهم فعل الخيرات.
Ọlọ́run látọ̀dọ̀ wa làá fi ránṣẹ́ sí wọn ṣe eré tí wọ́n ṣe àwọn náà làá fi ránṣẹ́ sí wọn.
وإقام الصلاة.
Kò fi múlẹ̀.
وإيتاء الزكاة.
Àtàyè ọlẹ̀.
وكانوا لنا عابدين.
Ọlọ́run ní gbogbo wọn pátápátá. Bí wọ́n ṣe tó ní. Ẹrú àwọn Ọlọ́run ẹrú sì wa ni wọ́n ń ṣe. Kò séyìí tí ó sì wá. Tọ́ba ti kúrò ní màkàrà ẹrú kò sí nǹkan kan mọ́. Ẹrú wù lákọ́kọ́. Kó olùkọ́ jẹ́wọ́ Ọlọ́run pé wọ́n sì wá. Wọ́n fi dá ànábì wù wọ́n padà débi ìbádà. Sísè àwọn Ọlọ́run yẹn lọ́jọ́ mú àyà mi wá. Tẹ̀síìrì máa ń túra wọn ẹgbẹ́ lọ́jọ́ káàkiri sọ pé láyé sẹ́ńkìbù.
لا يستنكف المسيح أن يكون عبدا لله ولا الملائكة المقربون.
Ọlọ́run ní sátẹ̀ pàtàkì nìtẹ́ wá sọ́dọ̀ Ọlọ́run kò tí í sá lójú wáyẹ̀.
يكون عبدا لله.
Láti jẹ́rù àwọn Ọlọ́run kò tí í sá lójú kẹ̀pẹ́ lẹ́rù mi.
ولا الملائكة المقربون.
Màláíkà tẹ wọ́n fẹ́ sàn kò tí wọ́n lójú láti kẹ́rù wa.
وما يستنكف عن عبادته.
Ọlọ́run tí wọ́n fẹ́ tẹ̀ lójú.
من يستنكف عن عبادته.
Láti sìn wá.
ويستكبر.
Bẹ́ẹ̀ ṣe pọ́ńkílẹ̀ sáwọn Ọlọ́run.
فسيحشرهم إليه جميعا.
Àbàlẹ̀kú yìí ìbí tí kò náà o. Ẹrú ní àmà gbogbo yìí ní kò ní kò pọ̀ ní kò náà.
Ẹrú ní ọ̀jà àkọ́kọ́ lọ́jà ń sọ nígbà yìí sáà fẹ́ jù ẹ̀yà rẹ̀ ó ní ìní.
إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
Ó ní ìní èmi tó
قال إني عبد الله
òun ni mí o. Ẹ gbọ́ jẹ́rú tán.
آتاني الكتاب
Àpọ́tímẹ́ǹtì ni.
وجعلني نبيا وجعلني مباركا أينما كنت.
Àpọ́tímẹ́ǹtì ní jáde. Mẹ́tẹ̀ẹ̀ta tó kà kalẹ̀ ń àpọ́tímẹ́ǹtì ni ó fún mi ní mímọ́ ó ṣe bí àná lórí gbogbo ni wọ́n bá tẹ̀ fún ọmọ láti báríkà lẹ́yìn ìgbà tó jẹ́ Ọlọ́run tán.
وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
Ìjẹun yẹn ló fi pé bàbá wọn fẹ́ sọ̀rọ̀ ànábì náà kò ní sọ pé sùhánà là sí.
أسرى بنبيه أو بمحمد.
Muhammad. Ẹ kó ee ọyọ kó dápẹ́ fún wa pé nígbà tí Ọlọ́run mú Muhammad rìn. Ẹ wọ́n kọ́ ẹ kó sọ fún wa pé nígbà tí mo mú Muhammad tí mo mú ní rárá sùhánà lẹ́bi
أسرى بعبده.
bí ànábì ṣe tóun ẹgbẹ́ ẹ̀.
إن كان للرحمن ولد فأنا أول العابدين.
Ẹgbẹ́ ni tọ́ ẹrú Ọlọ́run ni tó ọba ti jẹ́ gbogbo àpọ́tẹ́ǹtì ọwọ́ àtẹ̀lé ìdí bàbá tí a ní ìrírí jẹ́ ẹrú Ọlọ́run ní sọ́jọba ni. Sẹ́yìn ẹ̀jọba. Àbájẹ́ Ọlọ́run.
وفروا من الدعوى ولا تنموا لا وكونوا عباد الله أدنى البرية. وكونوا عباد الله أدنى البرية.
Nínú ẹni tọ́lọ́ gbà fún láyé Ànábì Ibrahim ọ̀gá ni wọ́n pè ní bàbá àgbàgbọ́. Bọ́ba fẹ́ wò tán ìdílé Ibrahim ọ̀yájọ ìtàn ìdílé bàbá sẹ́yà nínú. Gbogbo bí Ọlọ́run ṣe kẹ́bi léwu tó, bọ́lá òun ṣe tó, bídìlé àkúrú ṣe tó, bọ́lá òun ṣe tó, níjọ́ tó fẹ́ sọ̀kalẹ̀ Ọlọ́run, níjọ́ tó fẹ́ sọ̀kalẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, níbo lọ́dọ̀ àwọn fẹ́ padà sí. Yakuba bàbá àgbà rọrùn, ibo ni wọ́n dá àwọn fẹ́ padà sí? Níbo ṣe ta tó fẹ́ máa lọ dé? Kí ló rí fún wọn?
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت
Níbo tí ìgbé ikú ti dé?
إذ قال لبنيه ما تعبدون من بعدي.
Ó là lọ, ó ti kọjá apá lọ àti lọ o.
ما تعبدون من بعدي.
Máa ta bá kí ni ẹ wà á sí gbà mo bá lọ tán? Kí ni tẹ́ ẹ fẹ́ sì tí ì bá sí má?
قالوا نعبد إلهك.
Táàrí tó ṣe tó fi kú. Àrí tó ṣe lọ. Èyí sọ fún ọmọ pé sí lọ́hùn o. Ọmọ sì yóò di ọgbẹ́ wọn náà sí lóun lọ́mọ wá sí. Ọmọ tó ń rán lọ́tí. Òun lọ́mọ ọmọ tí wá. Òun ní bọ́ ọ̀rá gbó wá. Ọ̀rẹ́ mẹ́jọ ń búrẹ́ ń di ọtí àti gbó òun ṣe rẹ̀. Wọ́n ló tírèèni ẹ̀. Ọmọ tó ọ̀rẹ́ lọ pé obìnrin. Ìjọba mi pè wá. Gbàǹgbà nẹ́mbà yẹn wá. Ọwọ́ ayé wọn fẹ́ jẹ́ ẹ̀sùn wọn lóbi rọ̀ ń tẹ̀lé káàkiri sukùl. Ta ló tírèèni rẹ̀?
إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك.
Kò sí ọmọ sí nígbà wọn bá ń ṣe tọ́mọ ẹ bá rí. Ọmọ kékeré ó ní máa ń wo àwọn òbí ẹ̀ lọ́mọ àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀. Tó bá kọ́ wà kékeré wíìgì ní bàbá rẹ̀ bá gbé lórí wíìgì lọ́mọ wá ká. Tó bá wà kékeré tó gbé láàrin bàbá rẹ̀ máa wé láàrin lọ́mọ wé.
Etí ọmọ bá rí, jẹ́ kó ọmọ tó bí ọmọ Ọlọ́run mọ́. Gbogbo ọmọ rẹ̀ jẹ́ kó ọmọ tó bí kọ́ mẹ́sìn mọ́. Yọ̀nà pé gbogbo ọjọ́ tí nǹkan bá délé ọ̀dọ́ Ọlọ́run lọ́ọ́ darí ẹ̀ sí. Yá tí bàmá bá mi àbí màmí bá ti gbàwẹ̀ àbí wọ́n ti dáwà Kùránì àbí àti kankan wọ́n fẹ́ kankan lọ́dọ̀ Ọlọ́run nǹkan kan dé bá wọn ni kìí ṣe pé kó o sùn kó o jí nìsín oṣù ládàá kó ti ya ojúlé mẹ́fà kí o tó sùn. Nítorí kí ni ẹ bá wò ó wò ẹni ọbọ̀ wò ó wò náà nǹkan ṣèwú náà.
قالوا نعبد إلهك.
Náàbù ìlàkà Ọlọ́run ni èèyàn dì mú, Ọlọ́run là á fi tírèèni ọmọ ogún kan so tó lè filẹ̀ bàbá tó bí Ọlọ́run yá fi wọn ìjọ ọbẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn màmá tó bí wa ní wọn máa wọlé látàárọ̀ wọ̀ jáde, wọ́n ní wọ́n lọ bá àwọn ará wàrà kòtò abọ́ wàrà kan wá wọ́n rẹ̀ wọ́n sì rà fún wọn ọ̀rọ̀ wà látàárọ̀ wọ̀ jáde wọ́n ṣàdúrà ọwọ́ àdì ẹ̀yẹ asiri mọ́tò tó wọ̀ wọ́n jáde wàrà ń gbọ́ lọ́wọ́ àtọ̀ wọ́n ní wọ́n fi sàrà wọ́n pẹ̀ wọ́n wàhálà ló wá pọ̀ látàárọ̀ dájẹ́ ó ní mo fẹ́ fi àwọn yìí lẹ̀ fọlọ́ mi, mo fẹ́ fi wọ́n lẹ̀ fọlọ́. Àwọn màmá náà wọ́n dúró bó fún wọn lẹ̀ fọlọ́ mo lẹ̀ yín wá ń lọ ń bò dà ní kó bẹ́ẹ̀ yọ kẹta wọn kò láyé òkúkú rẹ̀ mọ́. Àmọ́ tí bàbá kò ti tó pé jẹ́ ìdìlífà àwọn fọlọ́hún.
ما تعبدون من بعدي؟ قالوا نعبد إلهك.
Ó ní kí lẹ́sẹ̀ ẹ̀yọ́ màmí ẹ wá kí lẹ́sẹ̀ tí ì bá sí má.
قالوا نعبد إلهك.
Wọ́n ní Ọlọ́run ọba rẹ tó ń sìn tá a bá lọ́ọ̀ rẹ náà làwọn lò ó sí.
وإله آبائك.
Èyí náà bàbá náà rẹ tí wọ́n sìn tó sọ fún wa pé wọ́n sìn náà làwọn lò ó sí.
إبراهيم.
Wọ́n á pọ̀ǹtì ẹ̀ fún sọ́ọ̀mù àwọn tá à ń sọ o. Sọ́ọ̀mù àwọn tá à ń sọ nígbà tá àwọn bàbá ń sọ̀rọ̀ ní ìsìnkú kàkílẹ̀ kílẹ̀ láàfáà mi nì sí. Àfáà mi ọba tẹ ló sí. Èyí tẹ lábí sàlámì sí. Èyí tẹ ní bàbá bá sí. Èyí tẹ ní bàbá wọ́n máa kà wọ́n fún wọn. Àwọn tí pé wọ́n wá ní wọ́n sọ fún wa pé àwọn tí sọ fún pé Ibrahim.
إبراهيم.
Ọlọ́run tí Ibrahim sí.
وإسماعيل.
Ọlọ́run tí Ismaila sí.
وإسحاق.
Ọlọ́run tí Ìsíákà sí.
إلها واحدا ونحن له مسلمون.
Ọ̀rọ̀ ọ̀kan náà ni gbogbo wa àlejò àlejò nǹkan mí inú léyìí. Náà lọ́wọ́ Mùsùlùmí. Àdùgbàdù sẹ́lẹ̀ fún ni má wulẹ̀ fòyà. Èyí wulẹ̀ sẹ́lẹ̀ ní ọ̀rọ̀ sí bàbá àgbà àfàgbà sí àdúgbò àwọn ọmọ rẹ̀ tó ti bá tẹ̀ wá sí máa ń kọ́ kí lẹ́mọ̀ wá sí. Wọ́n ní kí lọ́ọ́ bá ní ká ṣe.
قالوا نعبد
Yóò fi lé rẹ́jẹ̀ àfa òde rẹ́jẹ̀ sí àdúgbò bí ọlá òun ṣe lè kó tó. Wọ́n sọ̀kalẹ̀ fẹ́ sí. Wàláyé wọ́n sọ̀kalẹ̀ fẹ́ sí. Wọ́n sì sọ̀kalẹ̀ sálùkùránì. Yàrá sọ̀kalẹ̀ fẹ́ sí. Wọ́n sọ̀kalẹ̀ sálùkùránì. Báwa wá lónìí ajẹ́gbèsè. Fún yín pé ẹ̀wọ̀n bíbí inú Ìlọrin kan jẹ́ àfa níjó ní mímọ́ dandan ní fún kó dúpẹ́ mọ̀ fún un lẹ́yìn. Kẹ́yí àwọn míì jẹ́ bá bàbá wa àgbàlagbà àfa nílùú tí wọ́n wá dọ́dọ̀ ẹni tó bá wà lọ́ba tí wọ́n wá ń kúnlẹ̀ tí wọ́n ráyè wọn là àwọn àgbàlagbà àfa rárá ẹni tí wọ́n ń pè lọ́ba àwọn àléfà ni ọba kọ́ àléfà ṣé àálìmì ni àléfà àfàgbà ni àlìmù gan fúnra rẹ̀ àfàgbà ni. Tó àgbogbo tí bá yẹ àfa àwọn gbọdọ̀ sàpọ́nlé àyè àfàgbà kéèyàn sáyè àpọ́nlé àfàgbà gbèsè kanu. Kátó abẹ́ni tó wòye pé wọ́n bá kú ni. Ẹ ti wá lórí. Ilé àbá yìí ti wá lórí. Ipe gbogbo wàhálà tó ń bá káàkiri yìí sáwàá sọ káyà yìí. Ẹ wá ṣètàn títà lọ́mọ parí kọ́ má gbé. Kọ́mọ bọ̀ kọ́mọ ká kọ́mọ má lè bọ́ wà dáhùn ṣáájú. Òní kó délé. Báyọ̀ bí ara kan bá bàa lọ á débẹ̀ ni ẹni lẹ́rú lọ́dẹ̀ nù.
Ẹni lórí gbogbo ibi tí àròlé àfa bá wà, àyè àfa gbà ló. Kò wá sí tó bí ibi mo ti lọ nù, ẹ̀sìn ló bí fún wa, ẹ̀sìn ló bí fún àfa àfa gbà. Gbogbo tó wá dọ́là yìí nìsín, ibo ni ìyẹn ti lákọọ́lẹ̀ ìpáfà wa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé mo fẹ́ jọba òwí. Àmọ́ ń kò ti sin Ọlọ́run lójú àmì, Ọlọ́run á compensate ẹ̀. Wọ́n sá try kọ́sá. Wọ́n kú sákìrá lillahi.
حبا لوجهه بلا خوف نيران ولا قصد جنتي.
Wọ́n ló try kò sin Ọlọ́run sí lọ́nà tọ́tọ́ tó o bá dẹ̀ fẹ́ sìn ṣe mímọ́ o.
حبا لوجهه
Ó fẹ́ ẹlòmíì lóhùn sí lọ́hùn wá lóhùn òré sí òré sí. Torí nù tó ṣe ewu kò sí mímọ́ bẹ́ẹ̀. Kò sí mímọ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀sìn tó o bá sìn tí o bá ti sí mímọ́ bẹ́ẹ̀, Ọlọ́run nígbà. Bí kọ̀kọ̀ rẹ ní gbangba rẹ bá dáa, jẹ́ kọ̀kọ̀ tó dáa, má dì sí fún àwọn èèyàn. Torí tó fi lè dì sí fún àwọn èèyàn ni pé Ọlọ́run ti ká wa lọ́wọ́ kó. Èyí ó ti ká wa lọ́wọ́ kò ní nígbà tí ojú ọmọ yé wa ní ìsìn pé bọ́ bá jẹ́ ọ̀kan. Èyí ó ti ká wa lọ́wọ́ kò nù. Èyí tó yí sí náà ni pé èmi kan wà nínú ìsìn. Ta ló wá rí mi ní ìsìn? Ẹ́ ó ti lẹ̀kùn àbí? Ó ti tilẹ̀kùn. Máa ní kò sẹ́ni kankan àbí? Ẹ kọ́lọ́ lè tún paná. Ọlọ́run sọ̀rọ̀ alẹ́ yìí.
سيقولون ثلاثة رابعهم.
Èso. Orí bẹ́ẹ̀.
ألم تر أن الله يعلم ما في السماوات وما في الأرض ما يكون من نجوى ثلاثة إلا هو رابعهم.
Àkọ́kọ́ gbọ́n tó fi ṣe mẹ́tíláàmù àyà.
ألم تر
Ó ní ẹ mà ní abẹ́ mà.
أن الله يعلم ما في السماوات وما في الأرض.
Èmi Ọlọ́run mọ́ máa ti ń bẹ ní máa fi sàmáwáàtì wà máa fi láàbì tí ń bẹnu sọ́nà àti lèmi Ọlọ́run bá mà.
ما يكون من نجوى ثلاثة إلا هو رابعهم.
Máa yẹ kúnú.
من نجوى ثلاثة
Ọlọ́run ẹ bá jókòó mẹ́ta.
إلا هو رابعهم.
Ẹ tún jókòó jẹ́jẹ́ o. Nígbà ẹ̀sẹ̀ pé wọ́n sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́. Ó ní mẹ́ta tẹ jẹ́ o.
إلا هو رابعهم.
Èmi Ọlọ́run sì kẹ́ni.
ولا خمسة إلا هو سادسهم.
Ọlọ́run tẹ bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ tẹ pípé márùn-ún. Èmi Ọlọ́run sì kẹ́ fà yín.
ولا أدنى من ذلك ولا أكثر.
Ọlọ́run ọ̀rọ̀ sọ. Ọlọ́run ọ̀rọ̀ sọ. Àwọn ní wọ́n máa ń pe kíní kan ní jáàsù. Ẹ̀rọ làwọn bàlágà. Máa wo bí Ọlọ́run ṣe lò ó. Nígbà tí ń kà bọ̀, ó jẹ bá pé mẹ́ta, mo sì kẹrin. Tẹ bá pé márùn-ún, mo sì kẹfà.
خمسة
Tó àgbẹ̀ òǹkà òpin síbi mẹ́ta tó sì kẹrin. Òǹkà òsì pín síbi márùn-ún. Tó ka kéde òbí mẹ́fà ló ká pín sí. A máa ka òǹkà lọ tábí pé mílíọ̀nù. Ọwọ́ àgbà tó wá wá ikọ̀ àgbàdo abẹ́lẹ̀ yá yọ ọwọ́ á ní.
ولا أدنى من ذلك ولا أكثر إلا هو معهم أينما كانوا.
Wàlá àdìná mi sáyíkà ọ̀padà sí ẹ̀ta. Lá àdìná.
من ذلك.
Wàlá àdìná mi.
ذلك.
Ní sàyàkà sí. Bọ́lá bọ́ bá kéré ju mẹ́ta lọ. Nínú tó kéré ju mẹ́ta lọ ní méjì. Nínú tó kéré ju mẹ́ta lọ lẹ́yìn ọ̀kan. Ọlọ́run tó bá kéré jù bẹ́ẹ̀ lọ.
ولا أكثر.
Àkìsára nínú tó wà àkìsára síwájú mẹ́fà ní méje mẹ́jọ mẹ́sàn-án mẹ́wàá débi tó pin sí.
إلا هو معهم أينما كانوا.
Wọ́n bá wà pẹ̀lú yín.
الله أينما كانوا.
Gbòmí kí ni bẹ́ẹ̀ bá wà? Kọ́lá lẹ wọnú ho rẹ̀, èmi Ọlọ́run wà bẹ́ẹ̀. Nígbà wọn bá ti mọ̀ bọ́lọ́run ó rí ọ, kí ló dé tó ṣe pẹ̀lẹ́? Àgọ́ mọ̀ bọ́lọ́run rí ọ, bẹ́ẹ̀ nìkan kan ọ̀bá rí ọ, kí ló dé tó ṣe pẹ̀lẹ́?
Kí ló ní sọ̀rọ̀ ṣe pẹ̀lẹ́ tó bá ti mọ̀ pé àní máa ń rí mi o. Nǹkan wò mí. Bọ́ bá ti gbogbo nǹkan só ti ó ti ọ wà ti ojú Ọlọ́run. Ó lè tilẹ̀kùn sámà, ó lè ti gbogbo ẹ̀, ó lè ti ojú Ọlọ́run. Ọlọ́run ń wù ọ́ tó. Tó bá ti mọ̀ pé ń wù ọ́, ọ wà á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ṣe mímá. Ó ní ìsìnfò àwọn èèyàn kọjá sí pé gbangba rẹ ní ọ̀dà, kọ̀kọ̀ rẹ ò ní í dáa. Bí gbangba bá dáa, tí kọ̀kọ̀ bá dáa, kọ̀kọ̀ ní máa ń tó àṣírí gbangba. Ó ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run. Àwọn ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run. Òun ló fà á tó fi já sí pé Ọlọ́run náà ló ké pẹ̀lú jẹ́rù mi. Tẹ́ ẹ sì ṣe mímọ́ pẹ̀lú mi. Níjẹ́ mi náà ṣe dáadáa pẹ̀lú yín. Kò wá sí nínú àwọn ànábì Ọlọ́run nǹkan méjì ó pàtàkì lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run. Wọ́n ní pé ànábì Ọlọ́run kan kò ní sùúrù débi kọ́ yàgàn. Ànábì Ọlọ́run ní sùúrù débi kọ́ ọlọ́mọ kúrò ọmọ. Yóò wá bí ọba fún dé. Yóò wá ó ní àgbọ̀ báwa ìtọ́nà ti pọ̀ ju wa nípa fún wa fún wa tí òsì fún wa kó fún wa kákàtì bá a dáadáa. Bọ́ bá lọ́dọ̀ rẹ̀ dáadáa náà, bọ́ bá fi nǹkan sẹ́yìn òní fún wa láfíà lọ́kùnrin.
وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا.
Àlẹ́ ìkówé bá ń gbé rọ́bì.
ربي لا تذرني فردا وأنت خير الوارثين.
Ẹlẹ́ẹ̀kejì tí wọn ò ní sùúrù rẹ̀. Àwọn ànábì Ọlọ́run wọn ò ní sùúrù kọ́lọ̀ máa yanjú ìlú wọn. Àkọ́ máa yanjú ìlú wọn. Wọ́n ti máa bá àwọn náà yanjú nù. Ọlọ́run bá yanjú ìlú rẹ̀ sọ wá yanjú ni. Àkọ́ máa yanjú ìlú rẹ̀. Tí wọ́n náà wá yanjú. Kọ́ ga gbogbo ayé wá ní mo ló ti wá bó ṣe ṣáájú ni gbogbo ẹ̀ wá rí kólókòló kólókòló. Kọ́ máa sọ báyìí pé ẹ wàlí Ọlọ́run ni mí o. Àbò pìtì pípọ̀. Ìwọ́ pìtì. Ó pìtì lọ ká àlùbáríkà lọ dé kọ́ ọbẹ̀ lọ́hùn síbẹ̀ kó tún ga. Àbí ọwọ́ adé àbí ìṣòdì president wọ́n máa ń ọmọ abó ní ọmọ Kwara State nílùú wo. Bòdì ṣáájú ni wọ́n á débẹ̀ wọ́n lè á president kò ní dà fún ọ. Ìlú rẹ̀ wá rí báyìí. Ìlú rẹ̀ wá rí báyìí. Òun ni a máa fi bẹ́ẹ̀ lọ́nkọ́ máa ló nà ro. Tọ́màlú bá nà ro, ìmọ̀ amúlù nà ro. Tọ́màlú bá dàgbà, amúlù dàgbà. Òun lọ fà á yí pé ẹni tá a kọ́kọ́ rí lọ́dọ̀ rẹ̀, assignment yẹn lọ́dọ̀ rẹ̀ tó kọ́kọ́ ṣe Anabi Ibrahim ni. Anabi Ibrahim òun lọ kọ́kọ́ ṣe irú ìjòkó yìí pé kí kéèyàn máa tọ́kàn nínú ìlú. Abẹ lọ́hùn fúlù ni.
وإذ قال إبراهيم رب اجعل
Wọ́n gbé rìpọ́ọ̀tì yẹn wálẹ̀ méjì. Ọbẹ̀ lọ́hùn ń jọ́ tí ìlú èjà mọ́, ọbẹ̀ lọ́hùn ń jọ́ kọjá mọ́. Ńjọ́ tí èèmọ̀ tí ó pè má ká. Èso.
وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا.
Asa balada.
بلدا آمنا.
Ọmọ tí ó pè má ká. Torí kì í jọ kankan. Torí gbogbo ìlú tí ọba láyé yọ kọ́kọ́ jẹ́ abúlé kan ni. Gẹ́gẹ́ màrú. Kò sí tá a lè pẹ̀lú jọ́ náà bí àwọn ìlú náà tí wọ́n dìlú ńlá lónìí, àwọn náà ti lọ àsìkò yẹn kọjá. Gbogbo Ìlọrin dáǹsọ yìí ní ti àsìkò kan kọjá fún ọmọ tí wọ́n fẹ́ pè. Torí tòun tí bọ́sà ṣe rí iná wọ Ọlọ́run bàdà.
بلدا آمنا.
Bá a sì kí ọ̀rẹ́. Òjò ìsìnkú ẹ̀ fún mi. Tọ́ bá sì kí ẹ̀ fún mi.
وارزق أهله من الثمرات.
Bá a wà ń tá jẹ o. Àwọn aráàlú yìí má jẹ́ àmọ́ kiri ká o. Wá rí sóko àlà.
له من الثمرات.
Mínà sámàràtì ẹ̀ẹ́n tí ọba gbé Ọlọ́run yé lọ́mọ rò wípé sámàrà yẹn bí á kú èso èso wo dé Èyí tí wọ́n ń pè ní sàmàràtì ní mineral
resources.
Fún orí gòdì bẹ́ẹ̀ nínú sàmàràtì, fún orí kún bẹ́ẹ̀ nínú sàmàràtì, fún orí kúrọ̀ níbẹ̀.
من الثمرات من آمن منهم بالله واليوم الآخر.
Nínú sàmàràtì iná náà lèèyàn gidi wà. Èèyàn gidi ọ̀nì sílùú yín ẹ nílùú jẹ́lu báwo ló ṣe jẹ́lu àwọn ọmọ mi yóò dèèyàn ní. Ẹ bí ọ̀tẹ̀ sílẹ̀. Ẹ má máa jára yín bọ́ mọ́. Ẹ máa rí ìlú, ẹ má rí èèyàn mọ́. Ẹ tọ́jú ẹ̀ kẹ́ wò ó. Ẹ̀bùn lọ́wọ́ lára lágbájá yìí, òun nìkan ló lè gbà wá lẹ̀ látara àyà tí ń jẹ wá yìí. Ẹ pa ọ̀nbíríngì tiẹ̀, ẹ bá tì bó ṣe mọ̀ wá rẹ̀ wù ẹ fílẹ̀ pẹ̀lú wa rẹ̀. Àní tá a sáfẹ́ lù ọ́ fún pé lọ gbogbo yẹn wáyé fún wa.
وما فضل الأرجاء إلا رجالها، وإلا فلا فضل لترب على ترب. وما فضل الأرجاء إلا رجالها، أرجاء إلا رجالها.
Ẹni jẹ́ ti ìlú etí ìlú ìdárìyá. Àwọn ọkùnrin ibẹ̀, àwọn èèyàn gidi bẹ̀. Ẹ wọ́n mọ́ tẹ́ ẹ bá ní àwọn ògo inú yín, ẹ má wo, ẹ má tèwọ́ yín mọ́lẹ̀. Kò sí ní abá gbọ́kọ́ fún wèrè. Ara ẹ̀ lóòrò sí Kwara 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 ọmọ ẹgbẹ́ ìdílé òkè lọ́wọ́ Kwara ti lọ kó tó wá sí yín o. Ẹ à ń gbé wàá ro sí. Àmọ́ wọn tẹ́yìn náà bá ti rí wípé Ọlọ́run ṣe lógo nu yín, ẹ má bínú ara yín mọ́. Ẹ má bínú ara yín mọ́, ẹ lò fẹ́. Ẹ̀bùn tọ́lọ̀ ń bá fẹ́ ní kọ̀ọ̀kan yín, ẹ wẹ́kọ̀mù ẹ̀bùn yẹn, ẹ gba ẹ̀bùn yẹn láàrin ara yín. Àwọn tọ́lọ̀ ń bá ṣe ládàá sì kínú yín, ẹ wẹ́kọ̀mù ẹ̀ má lè owó lé kíní kókà kódà jẹ́ ẹ̀mọ́ tó ti kó náà tí wọ́n lọ sògùn ẹ̀yìn. Ògùn tó ṣe tó jẹ́ náà bẹnu kálẹ̀ ara rẹ̀ ni. Ẹ̀bùn ṣe ikú lọ́pàdé bẹ́ẹ̀. Òmí ò sì kú ọ̀yà wèrè. Àárọ̀ lẹ́nìkan wọ̀ sẹ́yìn rẹ̀ yí lẹ́nìkan wọ̀ ní fi sara. Kó tí wàá kálẹ̀ ara rẹ̀ tẹ́lẹ̀. Òun kà fìyànjú kún ni. Ẹ má kórìíra ara yín. Èyí tí òjò lówó tó agbẹ́ kún ọpọlọ la bùn ọkàwé ọmọwé, ẹ má gbogbo rẹ̀ mọ́lẹ̀, ẹ ràn án lọ́wọ́. Àwọn àgbàlagbà dáadáa tí wọ́n bí àwọn bàbá wa yìí táwọn ti kọjá tí wọ́n ti lọ, wọ́n ní ìwà kan táwọn àti òní mọ́. Ó ṣeun, ó bímọ. Kì í ṣe kó òun òbí. Ó wá ní kọ́ mọ̀ àwọn òyìnbó. Ó wá rọmọ àbúrò rẹ̀ tó yíwọ́, eléyìí ó yíwọ́. Kò ní wo tara ẹ̀, yóò wo tilé wọn. Lè jẹ́ ìnáwó ọmọ yìí torí ọ̀la wa nínú ilé yìí. Nítorí ọ̀la wa nínú ilé yìí, wọn ò wo tí ara ẹ̀ mọ́. Ibẹ̀ kìí sọ̀dọ̀ òun. Pọ́blẹ́mù tá a ní láyé ni pé kó jẹ́ mi tí ọba jẹ́ mi kó wé. Má jẹ́ wé sí. Anybody ló lè jẹ́. Ògo yìí ni kí kò gbọdọ̀ wé. Èyí ẹ bá rí pé ẹ̀bùn tó nínú ẹ sọ̀pọ̀tì ẹ̀rọ lọ́wọ́ kó dókè. Tó bá dókè tó lọ, ògo yín náà jẹ́. Ọ ò lè kalẹ̀ kókó tó wọlé. Bọ́ bá délẹ̀ tó bá ya kàtá, kò sí bó ṣe lè ya kàtá tó. Àwọn àgbàlagbà kan wà tí wọ́n sọ pé sẹ́yìn rẹ̀ dàrú ni. Ọmọ àǹtí rẹ̀ lóhun béèrè rẹ̀ látọ̀sẹ̀ méjì. Bó bá sì jó lóṣèlú náà ni ọ̀rọ̀ wọn ò le. Tó bá délẹ̀ bá lóhun ya kàtá lọ lọ́wọ́ lọ́dún 4, ẹ̀fọ́ lẹ́nu ní padà wà ní. Ọmọ ilé ẹgbẹ́ dẹ́jẹ́ ọ̀rọ̀ lára ẹ̀.
Sí ní ọ̀padà dé, kò sí ní kò lè lọ bí kankan, kò sí ẹsẹ̀ náà wọ́n dá padà sí. Yá máa wá kúnlẹ̀ lódì lódì, yọ máa wọlé bàálà ajé rẹ̀ rárá ẹ̀ tún lò wá. Ẹ náà yẹn má bínú, gbogbo gbèsè tó jẹ yóò sàn.
Ó dà pọ̀.
Àṣà tó kò sí kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i tó ní ọ̀rọ̀ ẹbí mi ti sú mi bí ọtí ẹ̀ bá ń ṣe má òun ṣe ra rẹ. Ẹbí ẹlẹ́bí ọ̀padà lé ọ. Ní ẹbí rẹ náà lọ́ padà sí tọ́lá. Ètò orí ò lè ga ju ẹbí rẹ lọ. Ọmọ adéjì wọn ni. Ọba tí wàá ní kó ọlọ́lá ọ̀dàgbà ó ti dá fún ọdún wọn lọ. Sọ́nà ọ̀wá yọ kó tó lọ síbẹ̀. Ìjọ wù kọ́ dà wọ́ sínú ọmọ adéjì wọn ni. Ẹ gba ìtọ́nà bá ṣe fún yín lóore láàrin ara yín. Ànábì Ibrahim ó jà fúnlu ni níjọ́ tí èyí máa máka ní tí máka ń jẹ́ kọ̀mọ́ tó fẹ́ pè mákè ló kọ́. Wọ́n ní bá dẹ̀dẹ̀ náà nínú bá mi kí ọ̀rẹ́ bá mi dá ní sìkìtì bẹ́ẹ̀ nàró àwọn èèyàn ń bẹ́ẹ̀ àdúrà rẹ̀ àkọ́kọ́ nù níjọ́ tó tún wá ti rí bódìlú.
وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا.
Ṣé tọ̀hún náà kíra ni? Azali.
بلدا هذا بلدا آمنا.
Tàkọ́kọ́ nù nákìrá nù.
اجعل هذا البلد آمنا.
Máa nù. Ó ti dìlú, ó ti di tí wọ́n ìjọ nǹkan o. Nígbà tí ìjọ nǹkan yìí dákun. Kò sí tọ́jú ọ̀dà padà, àdúrà àkọ́kọ́ tó ń tọ́jú ọ̀dà padà. Níjọ́ tí ń ṣe lẹ́yìn fọlọ́hún, ìtọ́jú ọjọ́ ni. Nígbà tí wàá jọ tán, má dà padà sẹ́yìn máa wò.
اجعل هذا البلد آمنا.
Bí àwọn bàbá wa ṣé wàá rí mi? Bàbá àròlé ṣé wàá rí bàbá ọba? Ní abá ti bẹ̀rẹ̀ àkùránì ṣe rájà mùsàbá rọ̀mọdé wọ́n ti sàkùránì tí wọ́n tẹ̀ fẹ́ kó lọ jọ ni. Ọmọ tó ká mọ́ ni. Ọmọ bàjẹ́ ni tó kó lọ fún àjọ tó dá fún ọjọ́ bàjẹ́ yọ máa pọ̀ sí yọ máa dá sí mi. Ànágbà náà yóò wèrè kó ti dá kó ti wá dà yìí.
اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام. رب إنهن أضللن كثيرا من الناس فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم.
Allahu Akbar. Ànágbà lọ́jà máa ti borí jẹ́. Ní ti borí jẹ́. Kí ni mo rí bọ́ lọ́wọ́ yẹn? Òun ló já mọ́. Ọlọ́run ṣe dáadáa fún ọ, dáadáa wá kó lé rẹ̀. Ànágbà máa pé kó ṣe dáa tó yìí, kí ló lè mú má dáa mọ́? Kéèyàn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ni.
واجنبني وبني أن نعبد الأصنام.
Gbẹ́mi jìnnà sí àtẹ̀yìn àtàwọn ọmọ mi ìdílé mi gbé wa jìnnà sí ká máa sòsà.
ربي.
Ká máa ṣe ká máa sòsà ká máa ṣe nǹkan ní àtọ̀ fún Ọlọ́run. Bọ́lọ̀ ń bá ti pọ́n ọ lé jìnnà sẹ́bọ̀ o. Bọ́lá bí ẹ̀kọ́ ọlé má fẹ́ bọ́ wá. Ó tún wá pọ́n ọ lé. Pẹ̀lú bóòdì náà ló tún wọlé àwọn tó sì ní ilé yìí. Wá nítorí kí ni ayé yìí náà ní ọ̀dẹ̀ ìṣúra yìí wà. Bàbá rí tá a máa fọlọ́run sí i. Kó o tó lọ́dọ̀ ọkọ̀ fọlọ́run sí bí kú bá kọ́ ọmọ bẹ́ẹ̀ kọ́. Kí ló mọ̀ wá wí?
واجنبني
Wọ́n bá ti dá. Ó ní wọn náà wọ́n ti dá. Nítorí jọ́ tí ilẹ̀ ti dá kò fi yín kú. Kò fi yẹn kú. Kèsì yẹn kú. Àmọ́ màá yí pé jọ́ tó bá ti dá tán ẹsẹ̀ yẹn wọ́n dàpọ̀ mẹ́sẹ̀ ẹranko. Lọ́ba náà oore ìlú oore kìíní kan oore Ìbàdàn Ọlọ́run kó wá lọ ní gbogbo nǹkan náà ló kó wá. Bí ìlú bá ti tóbi sí yóò ti kó nǹkan wọ̀bẹ̀. Nítorí ọwọ́ àbẹ̀ tí ò ní dá ọwọ́ àbẹ̀. Gbogbo tí ó bá mú àṣẹ bọ Ọlọ́run tó wà jìnnà sí. Ibrahim ni.
إنهن أضللن كثيرا من الناس.
Tí wọ́n máa ń ṣe, wọ́n máa ń sọ àwọn èèyàn ní o. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n máa ń sọ nu o, tí wọ́n máa ń sì lọ́nà o.
فمن تبعني فإنه مني.
Ọ̀fẹ́ fún wọn lẹ̀ méjì yà. Ìlú ẹ̀ náà ní sà, àwọn èèyàn rẹ̀ ló, àwọn èèyàn rẹ̀ náà ní ṣùgbọ́n o, wọ́n tẹ̀lé àmì.
فإنه مني.
Àwọn tó bá tẹ̀lé mi ní àwọn èèyàn náà nù dákun.
ومن يعصني فإنك غفور رحيم.
Wọ́n ní tí wọ́n bá sọ àtẹ̀lé mi náà, tí wọ́n láwọn ò ní kò lè ní táwọn bàbá làwọn ṣe yìí náà rẹ̀, látòrí ẹ̀ pa wọ́n rẹ̀. Lọ́wọ́ bá kílẹ̀ àwọn ọmọ tó pàlú mi lẹ́tàn, sẹ́mi ká yìí dá sí ni. Fa ìnáká.
غفور رحيم.
Ó fi sọ̀rọ̀ àfẹ́rí fún wa lọ́dọ̀ Ọlọ́run.
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم.
Ibi àti lọ́dún ibi tí sọ̀kalẹ̀ sí. Níbo Ibrahim sọ̀kalẹ̀ sí? Ó padà sí ẹ̀sìn. Ó ní wọn bá wọn.
إني أسكنت من ذريتي.
Àsìkáàtù ní sùrìyàtì.
بواد غير ذي زرع.
Àrọ́mọdọ́mọ rọ́mọdọ́mọ rọ́mọdọ́mọ mi.
بواد غير ذي زرع عند بيتك المحرم.
Èmi lọ, àmọ́ fi wọ́n lẹ̀ fún Ọlọ́run. Yẹn fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ ti dàbí kì í kí wọ́n lè máa sìn ọ́.
ربنا
Wọ́n mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Ẹ̀rọ mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Déèdì sí sáré ni. Èlé òkú ni àmọ́ wọn fi wọ́n lọ́hùn bẹ́ẹ̀.
ربنا ليقيموا الصلاة.
Ìwọ Ọlọ́run tí mo fi wọ́n tì mí torí kí ni Ibrahima tó fi fi wọ́n sílẹ̀ òwò. Torí kí ló má àwọn àgbàlagbà gbogbo àìsí lè ké wọ́n máa pé wòye tá a jọ náà. Ẹni wọn má lè kéwú, ó fi lẹ̀ fọlọ́ mi ò torí kọ́ ọmọ bí ó jìyà bí ò ní jìyà. Àmọ́ Ibrahima mo fi wọ́n lẹ̀ torí kí mo fi fi wọ́n lẹ̀.
ليقيموا الصلاة.
Torí ẹ̀sìn yìí náà ni kí wọ́n lè kírun.
يقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم.
Ọ̀rọ̀ wa sí wà nínú. Àdúrà tá a fọ́ àgbà sí tó tó lọ́dọ̀ Ọlọ́run. Èmi lọ, èmi sọ́nù jàǹdà ń bọ̀ wá. Àmọ́ àwọn ọmọ mi yìí, mo fi wọ́n sílé òkú nílọrin yìí. Nítorí kí ìfẹ́ kẹ́sì ọ̀pá rẹ̀ mo fi dá wọn dúró.
فاجعل أفئدة من الناس تهوي إليهم.
Báwo ni darí nǹkan lọ sọ́dọ̀ wọn? Darí nǹkan lọ sọ́dọ̀ wọn, darí ìkẹ́. Àdá Ànábì Ibrahim ló di Ájìtá ẹ́. Òun ló sọ ọ́ di àdúrà Ànábì Ibrahim, òun ló sọ ọ́ di kí Ọlọ́run ọ̀sẹ̀ mi wà mámáká. Ó ní wúrà tó ti kú bíbá wà láti pààrọ̀. Royalty ni kí wọ́n lè rí nǹkan jẹ. Yàtọ̀ fún pé wọ́n dépo, Ọlọ́run tún sẹ̀ ní àwọn èèyàn má bẹ́ẹ̀. Òun níjọ́ tí ìlú ọ̀bá ti dìlú, àdúrà òun ní bí state capital. Ọ̀yẹ́ ẹgbẹ́ state capital á jẹ́ kí ló lè dàgbà. Àdúrà òun náà ni pé dáàmì mo fi wọ́n lẹ̀ sílé òkú yìí wọ Ọlọ́run kí wọ́n lè máa sìn wọ Ọlọ́run. Mọ́ ń lọ àmọ́ àfẹ́sìn ọ̀pá rẹ̀ mo fà á mọ̀ níbẹ̀ ó yẹ kí n kó wọn kó bẹ́ẹ̀ ni o, kí n kó wọn bí tí ilẹ̀kùn bá wà. Àmọ́ mo kó wọn lẹ̀ kí wọ́n lè máa sìn, àmọ́ mo lè fún wọn lẹ̀ fún wọn lẹ̀ fẹ́ di o.
فاجعل أفئدة من الناس تهوي إليهم.
Ẹ̀dá àwọn èèyàn lọ darí ẹ̀ lọ́bẹ̀, darí ẹ̀ lọ́bẹ̀.
وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Bẹ̀rẹ̀ láti inú oṣù parí ẹ̀ sílẹ̀, wàásùkùn mi náà sàmàrà. Sàmàrà yóò gómìnà darí ìkẹ́ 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 ńláńlá lọ darí ẹ̀ bá wọn. Darí àwọn arísìkí ńláńlá lọ darí ẹ̀ bá wọn. Tó bá ti darí ẹ̀ lọ bá wọn.
لعلهم يشكرون.
Ẹ̀sìn ní èyí ti gbàgbé ìlú ẹ̀. Ẹ tọ́jú ẹ̀sìn yín, ẹ má gbàgbé ìlú yín.
Bí ẹ tọ́jú ẹ̀sìn, ẹ má gbàgbé
Tẹ́ ẹ bá ti gbàgbé ìlú yín,
Tẹ́ ẹ bá ti gbàgbé ìlú yìí.
ẹ ṣàdúrà síbẹ̀.
Kẹ́ ẹ ṣàdúrà síbẹ̀.
Àwọn ẹni àdúrà ni wọ́n ń bẹ láàrin yìí.
Àwọn ẹni ẹ̀dá ló ń bẹ láàrin yìí.
Ẹ̀jẹ̀ àfáà ní ibi tó bá wà ẹ̀jẹ̀ mọ́lẹ̀ ni.
Ẹ̀jẹ̀ bá ní ìjọba ẹ̀jẹ̀ mọ́lẹ̀ ni.
Ọlọ́run wọlá síwá ní àfáàgbà.
Ọlọ́run wọlé fún wa ní àbágbà.
Níwájú Ọlọ́run.
Wọ́n ní Ọlọ́run.
Ó sì wá wọlá ọba àkọ́kọ́.
Ọlọ́run wọlé ọba àkọ́kọ́.
Ṣé o Abdulsalam.
Ṣé Abdulsalam.
Níwájú Ọlọ́run.
Wọ́n ní Ọlọ́run.
Kọ́ máa wọlá bí wọ́n ṣe tẹ̀léra wọn.
Kọ́ ọlá wọ́n ti tẹ̀lé ara wọn.
Lọ́dọ̀ bàbá wa bá wà.
Ètò bàbá bá wà.
Tó tún sọ̀kalẹ̀ bẹ́ẹ̀.
Ó tún sọ̀kalẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀kẹta.
Ọba kẹta.
Sọ̀kalẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀kalẹ̀ bẹ́ẹ̀.
Bàbá tàná.
Bàbá tàná.
Lọ́dọ̀ bàbá àgbà lọ́hùn ṣé wàá bèèrè kádìrì.
Látọ̀dọ̀ bàbá àgbà lọ́hùn láti kọ́ ní.
Lọ́dọ̀ bàbá wa tòní náà.
Ètò bàbá tẹ̀lé rẹ̀.
Ẹja fi ṣe wù. Tá a bá fi bàbá wa ọlọ́lá ọba Ìlọrin, bàbá nìkan ni wọ́n lẹ́tọ̀ọ́ sí ṣéwù.
Bàbá nìkan lọ́wọ́ pẹ̀lú lọ́rùn.
Ẹni wọ́n bá pèsè wọn kàn yà lò fún wa ni.
Ẹni tó bá pèsè wọn kàn yà lò fún wa ní.
Ẹ̀yìn lẹ́gà.
Wọ́n ti dé òun.
Lẹ́gà sí i.
Lẹ́gà sí òun ni.
Táàyàn máa lẹ́gà sí. Nítorí táàyàn máa wò ní pé gbogbo olóyè ọba aláàmọ̀ ṣe ṣéwù. Gbogbo olóyè ọba kẹlẹ̀ ṣe ṣéwù.
Gbogbo olóyè ọba kẹlẹ̀ ṣe ṣéwù.
Ọba nìkan ló ní ṣéwù.
Ọba nìkan ló ní ṣéwù.
Nítorí pé àwọn jẹ́jẹ́ àbá yìí ni.
Wọ́n àwọn jẹ́ ìjàmbá yìí ni.
Wọ́n àwọn jẹ́jẹ́ àbá yìí nìkan bọ̀ wọ́n ti dé àpèrè wọn.
Kọ́lá tó jẹ́ ìjàmbá yìí wọ́n ti dọ́rọ̀ pèrè wọn.
Ìlẹ́gà ṣéwù ni.
Ìlẹ́gà ṣéwù ni.
Wọ́n ti gbà tí wọ́n bá dé àpèrè yìí ló ti ṣéwù.
Wọ́n ní wọ́n bá dé àpèrè wọn ló ti ṣéwù.
Tó bá dé àpèrè ló ti ṣéwù.
Wọ́n bá dé àpèrè wọn ló ti ṣéwù.
Bàbá wa ọba tòní.
Bàbá ọba tòní.
Ọlọ́jà ló pẹ́.
Ẹlẹ́dàá ló pẹ́.
Wọ́n nígbà táwọn wá sí wọn.
Wọ́n wọ̀ lọ́wọ́ tó ti wọ́n.
Àwa lòdì kalẹ̀ òde náà kalẹ̀ dá.
Wọ́n wà lòdì kalẹ̀ òde náà kalẹ̀ dá.
Báwa lè yọ.
Báwa lè yọ.
Ògèdè pọ́nmọ ọba lóde yìí.
Ògèdè pọ́nmọ ọba lóde yìí.
Wọ́n ti ṣe
Wọ́n ti ṣe é.
Ariwo wá pẹ̀lẹ́.
Ariwo wá pẹ̀lẹ́.
Báwa ṣe ń wọ ojú aago náà lò ó.
Báwa ṣe wọ ojú aago náà lò ó.
Àwọn ariwo lápò.
Àwọn ariwo lápò.
Wá fún àwọn ìmáàmù.
Àwọn fún àwọn ìmáàmù.
Ẹ bá ṣàdúrà.
Ẹ bá ṣàdúrà.
Èyí tí wọ́n pè ní ọlọ́mọ ti bí mi.
Èyí wọ́n pè ní ọlọ́mọ ti bí mi.
Èmi ẹsẹ̀ séwù séwù bẹ́ẹ̀ lé.
Èmi ẹsẹ̀ séwù séwù bẹ́ẹ̀ lé.
Bàbá mi séwù.
Bàbá mi séwù.
Ọlọ́mọ àti bí mi.
Ọlọ́mọ ti bí mi.
Ó sì má jẹ́ ohun mi.
Ọmọ jẹ́ ohun mi.
So ṣé bàbá ní tá a bá ti bẹ̀rẹ̀ já máa ṣe ṣe.
Tá a bá ti bẹ̀rẹ̀ àlá bàbá wa àgbà ọlọ́mọ ọba ìlú Ìlọrin kó máa ṣe ṣe.
Ọ̀rọ̀ wọlá wọn.
Ọlọ́run wọlá wọn.
Níwájú Ọlọ́run.
Níwájú Ọlọ́run.
Ìlú yìí.
Ìlú yìí kò lè fa dúdú.
Kò lè ṣáájú yìí.
Kò lè fa dúdú.
Ọlọ́run wọlá ayé àwọn ẹ̀jẹ̀ àfáà yìí tí wọ́n ti lè kọjá.
Ọlọ́run wọlá gbogbo ẹ̀jẹ̀ àfáà yìí láti lè bọ̀ kọjá.
Ó fún wa gbé ní bàbá wa yìí.
Ee tó bàbá wa á lè tèmi.
Bàbá wa lárúgbó.
Bàbá wa Ọlálóńgbé.
Tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí.
Tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí.
Ọlọ́run.
Ọlọ́run.
Gbogbo tó ti ṣe síbi yìí.
Gbogbo tó ti ṣe síbi yìí.
Ní dáadáa.
Ní dáadáa.
Àbí ọmọ mú kó bẹ́ẹ̀.
Àbẹ̀rẹ̀ ọlọ́run mú kó mẹ́ẹ̀. Ọlọ́run mú kó mẹ́ẹ̀.
Èyí tí ọ̀wá jẹ́ tuntun.
Ìyá wọn wá jẹ́ tuntun.
Tí ó ṣàpọ́nlé wọn.
Yóò fi àpọ́nlé wọn.
Àsìkò lágbájá.
Àsìkò lágbájá.
Iná ni a rélé yìí.
Iná la rí eléyìí.
Iná la rélé yìí.
Iná la rí eléyìí.
Lóore.
Lóore.
Wọ́n sọ nǹkan lẹ́ẹ̀kan tó wúlé máa fẹ́ fún aláwọ̀ ọdún yìí pé lásìkò wọn àyèmáyé nǹkan ni wọ́n ti darí wá síbí.
Lásìkò wọn àìmọye ni wọ́n ti darí wá síbí.
Ọlọ́run gbogbo àwọn àṣeyọrí àṣeyọrí àṣeyọrí.
Gbogbo àwọn àṣeyọrí àṣeyọrí àṣeyọrí.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ọlọ́run bá wa ṣe fún wa.
Ọlọ́run bá wa ṣe fún yín.
Ọlá àyà kan ní Al-Qur'ani.
Ọlá àyà kan ní Al-Qur'ani.
Tí wọ́n máa ń ṣe.
Tí wọ́n máa ń ṣe.
Ilé àyà náà.
Kí àyà náà.
Wàlá nubaddilannahu min ba'di khawfihim amnan. Ọkọ̀ ìyá sókè. Alẹ́ ọdún tí ń bọ̀. Illa alladhina amanu. Inna alladhina amanu minkum wa amilu salihati. Ọ̀ọ́dì tó bá bọ́lọ̀ ṣe ń tó ayé àlùbọ̀.
وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا.
Wọ̀lá ìbádìí lánàá nígbà tí a fi àwọn ẹ̀rọ ajá ti mọ́kànlá mọ́kànlá. Bọ́lá wọlá báwọn èèyàn Ọlọ́run ṣe máa ṣe.
Ọlọ́run wọlé báwọn èèyàn Ọlọ́run ṣe máa ṣe.
Àyè tí wọ́n bá fẹ́ Kó di ìlú.
Àyè kan wọ́n lọ́kọ́ di ìlú.
Àbí wọ́n fẹ́ kó di ọjà ńláńlá.
Wọ́n lọ́kọ́ di ọjà ńláńlá.
Àbí kó di àyè ńláńlá.
Àbí kó di àyè ńláńlá.
Táwọn ọmọ wa tà wá fún rẹ̀.
Táwọn èèyàn wá kà wá fún ẹ̀.
Ọlọ́run.
Ọlọ́run.
Láti mọ́kànlá mọ́kànlá.
Àwọn ọmọ mọ́kànlá mọ́kànlá.
Èròǹgbà bàbá wa lẹ́nu yìí.
Èròǹgbà bàbá ní orí ìlú yìí.
Bàbá wa Dáúdù.
Bàbá Dáúdù Bòkè Sáàdù.
Èròǹgbà àwọn ọmọ ẹgbẹ́ kọ́lọ́run ó ṣe ìlú.
Èròǹgbà àwọn tí wọ́n ti Ọlọ́run ṣe ìlú yìí.
Ọlọ́run àbíọ́.
Ọlọ́run àbíọ́.
Dákun mọ́sà ṣe kọ́dà ju báwọn ṣe lérò lọ.
Ọlọ́run máa ń mọ́nà sí ẹgbẹ́ kan tó àwọn lérò lọ.
Ọba ṣe Má wàá tètè mú wọn kó bẹ́ẹ̀.
Tó ọba ṣe. Mọ́ wàá tètè mú wọn kó mẹ́ẹ̀.
Ọlọ́run ànábì Muhammad.
Ọlọ́run ànábì Muhammad.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Wala ìbádìlá.
ولا يبدلنهم من بعد خوفهم أمنا، ولا يبدلنهم من بعد خوفهم أمنا، ولا يبدلنهم من بعد خوفهم أمنا، ولا يبدلنهم من بعد خوفهم أمنا. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Àníyàn, nígbà tó kọ́ máa gbà ní ọjọ́ tó wá bí Ọlọ́run. Wọ́n gbà ní ìyàkọ́ pàtẹ́ fún ọmọ kejì.
وإن جدنا.
فهم الغالبون.
وإن جدنا.
فهم الغالبون.
وإن جدنا.
فهم الغالبون.
حسبك الله.
Àmín.
Bàbá wa dá. Ọlọ́mọsá pẹ̀lú yín.
حسبك الله.
Ọlọ́mọsá dúró tì yín.
حسبك الله.
Ọlọ́mọsá fà yín sókè.
حسبك الله.
Ọlọ́mọsá ni ó máa dá fún yín.
حسبك الله.
Gbogbo tẹ́ ní ọlọ́mọsá yóò rẹ̀ fún yín.
ومن تراك.
Àti gbogbo àwọn kábínẹ̀tì yín àti gbogbo òlú pátápátá.
Kò fi ní àbálẹ̀.
Ọlọ́run fi yá àbálẹ̀.
Kò fún jẹ́jẹ́ ọmọ ọba.
Gbogbo tí ń jẹ́ ìjọba ọba.
Ọba àdókò.
Ọlọ́run àdókì.
Ajá kàṣí náà bẹ́ẹ̀.
Ayé ìkọ̀sí ìyẹn bẹ́ẹ̀.
Àwọn ẹgbẹ́ ọmọ ọba náà nù.
Nínú àwọn ẹgbẹ́ ọmọ ọba náà nù.
Ọlọ́run kàlá bàtà yóò sì gbàdúrà.
Ọlọ́run gbàdúrà.
Ọlọ́run gbàdúrà.
Ọlọ́run gbàdúrà. Ọlọ́run gbàdúrà.
Nínú àtẹ.
Nínú àtẹ ìrìnàkà.
Tó Ọlọ́run gbà.